Àwa náà rèé ẹlẹ́dàá wa. Àwa náà rèé ẹlẹ́dàá wa.
Nós temos boa sorte, repartida pelo Senhor da Criação.
Mo wá dúpẹ́ òré àti ọdúnmọ́dún.
Eu agradeço pedindo a bênção por muitos anos.
Mo wá dúpẹ́ òré àti ọ̀ṣunmọ́ṣù.
Eu agradeço pedindo a bênção para a essência do meu Criador.
Mo wá dúpẹ́ òré ìgbà gbogbo.
Eu agradeço pedindo a bênção e saudando a todos.
Àwa náà rèé ẹlẹ́dàá wa.
Nós temos boa sorte, repartida pelo Senhor da Criação.
Àwa náà rèé ẹlẹ́dàá wa. Àwa náà rèé ẹlẹ́dàá wa. Mo wá dúpẹ́ òré àti ọdúnmọ́dún. Mo wá dúpẹ́ òré àti ọ̀ṣunmọ́ṣun. Mo wá dúpẹ́ òré ìgbà gbogbo. Àwa náà rèé ẹlẹ́dàá wa.
Àwa náà rèé ẹlẹ́dàá wa. Àwa náà rèé ẹlẹ́dàá wa. Mo wá dúpẹ́ òré àti ọdúnmọ́dún. Mo wá dúpẹ́ òré àti ọ̀ṣunmọ́ṣù. Mo wá dúpẹ́ òré ìgbà gbogbo. Àwa náà rèé ẹlẹ́dàá wa.
Àwa náà rèé ẹlẹ́dàá wa. Àwa náà rèé ẹlẹ́dàá wa. Mo wá dúpẹ́ òré àti ọdúnmọ́dún. Mo wá dúpẹ́ òré àti ọ̀ṣunmọ́ṣun. Mo wá dúpẹ́ òré ìgbà gbogbo. Àwa náà rèé ẹlẹ́dàá wa.
Àwa náà rèé ẹlẹ́dàá wa. Àwa náà rèé ẹlẹ́dàá wa. Mo wá dúpẹ́ òré àti ọdúnmọ́dún. Mo wá dúpẹ́ òré àti ọ̀ṣunmọ́ṣù. Mo wá dúpẹ́ òré ìgbà gbogbo. Àwa náà rèé ẹlẹ́dàá wa.
Àwa náà rèé ẹlẹ́dàá wa. Àwa náà rèé ẹlẹ́dàá wa. Mo wá dúpẹ́ òré àti ọdúnmọ́dún. Mo wá dúpẹ́ òré àti ọ̀ṣunmọ́ṣun. Mo wá dúpẹ́ òré ìgbà gbogbo. Àwa náà rèé ẹlẹ́dàá wa.